Ó ti wá dójú ẹ̀ báyìí. Àwọn agbésùnmọ̀mí wọ́n ti kọ lẹ́tà o. Wọ́n kọ lẹ́tà sí ìlú Dúnṣíngógó ní Kwara. Kwara again, ìpínlẹ̀ Kwara yìí ó ti wá dójú ẹ̀. Ṣebí à ń pariwo láti yọ ọjọ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin wo lẹ wà ní agbègbè Dúnṣíngógó ní Kwara? Ibẹ̀ ni wọ́n kọ lẹ́tà sí yìí o. Ní kété tí àwọn ará ìlú tí wọ́n gba lẹ́tà yìí tí wọ́n rí, gbogbo wọn ti sá lọ o. Wọ́n tún ti sá kúrò ní ìletò tó ń jẹ́ Dúnṣíngógó ní Kwara. Bákan náà ni ìjà ńlá leléyìí o. Ìjà ńlá bẹ́ sílẹ̀ láàrin Rẹ̀mí Tinubu àtàwọn Fúlàní. Àwọn àgbààgbà Fúlàní wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ lórí bí Rẹ̀mí Tinubu ṣé ó sojú abẹ́ ń kò ní ká sọ ní àbótìkà bọ̀ wọ́n lójú pẹ̀lú nǹkan tí Rẹ̀mí Tinubu, ìgbésẹ̀ lè tó gbé l'Amẹ́ríkà. Wọ́n wá jẹ́ kó yé báyìí wípé ó fẹ́ pa àwọn run. Àà, so Fúlàní lè máa sọ wípé wọ́n fẹ́ pa ìran àwọn run. So ṣé ẹ̀yin ló yẹ kó máa sọ yẹn ni àbí àwa? So nítorí wípé Rẹ̀mí Tinubu ní pé kí wọ́n túbọ̀ ju àdó olóró sí i lẹ́ẹ̀kan sí i, ẹ̀yin wá ní pé wọ́n fẹ́ pa yín run. Wọ́n ní wọ́n fẹ́ gba àṣà kúrò lọ́wọ́ àwọn, wọ́n fẹ́ gba ẹ̀sìn àwọn lọ́wọ́ àwọn. Elédùmarè! So ẹ mọ bó ṣe rí lára ẹ fẹ́ kí wọ́n ju àdó olóró lù yín, ṣùgbọ́n ẹ ń pa àwọn ènìyàn, ẹ ń pa àwọn ènìyàn, ẹ ń pa ẹ̀mí. Ẹ mọyì ẹ̀mí tó ń bọ́ lọ́wọ́ yín lójúmọ́. Ẹ wá ń sọ wípé wọ́n fẹ́ gba àṣà kúrò lọ́wọ́ àwọn, wọ́n ní wọ́n fẹ́ gba ẹ̀sìn àwọn. Wọ́n ní respect push and start president. Ààrẹ Tinubu ni wọ́n bá wí yẹn o. Respect push and start president of expiring Nigeria. Ah, ṣẹ́rí kókó yẹn ni mo ti fẹ́ kẹ́ka dì mú. Kókó méjì yẹn wọ́n ṣẹ̀, wọ́n ní expiring Nigeria. So ẹ̀yin Fúlàní, ẹ̀yin northerns, ẹ mọ̀ wípé expiring ní Nàìjíríà. Máa gbé ó wà ń bí, gbogbo ẹ̀ wà ń bí, àti ibi tí wọ́n ti sọ̀rọ̀ àtọ̀rọ̀ tí wọ́n sọ, gbogbo ẹ̀ ni màá gbé sí wa létí. Nǹkan tó lè máa mú yín kẹ́ máa sọ wípé expiring Nigeria, so ẹ mọ̀ wípé ó ti expire. Wọ́n ní push and start president. Ààrẹ Tinubu ni wọ́n ń bú yẹn o. Wọ́n ní ààrẹ Tinubu push and start president, òun àti ìyàwó ẹ̀ tí wọ́n jẹ president sórí illegal expiring Nigeria. Ah, ìyẹn lẹ́nu ẹ̀yin Arẹwà àbí Fúlàní, gbogbo yín lápapọ̀. Ó dàbí pé wọ́n ti fún yín níkò ọ̀gọ́gọ́, orí yín ló ti dún káún. Bí wọ́n ṣe fún yín níkò lórí yẹn, ó dún gbáun báyìí lórí yín ni. Ṣebí nǹkan tí a ní kí wọ́n ṣe láti ọjọ́ ìlélẹ́yìí, ṣebí ìgbésẹ̀ ta ní kí wọ́n gbé láti ọjọ́ ìní, ẹ má dáwọ́ bo ìpànìyàn. Ẹ̀yàn bá ṣẹ̀, ẹ jẹ́ kó mọ̀ wípé nǹkan tó ṣe yìí ò dáa o. Wọ́n ní bí ojú bá ń ṣe pin báyìí, wọ́n máa yọ báyìí, wọ́n á fi hàn pé ojú yìí ò ń ṣe pin. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ń dáwọ́ bo, báwo ni wọ́n ṣe mọ̀ wípé nǹkan táwọn ń ṣe ò dáa? Níbi tí wọ́n tiẹ̀ ti wá sọ dé, wọ́n ní àdó olóró ilé tí Trump wá jù ní 2025 December 25, wípé inú oko àwọn ni wọ́n lọ jù sí. Wọ́n lọ jù sóko àwọn, àwọn nǹkan táwọn gbìn wọ́n bàjẹ́. Inú desert àwọn ni wọ́n jù sí. Kò bá yín àbí? Ìgbà tó dẹ̀ bá yín yẹn, kí ló dé tó wá ń ká yín lára? No, kí ló dé tẹ̀ fẹ́ jẹ́ kí wọ́n wá jù mí nígbà tí ìyẹn kò affect yín, kò bá ẹnì kankan ní Sókótó àbí? Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n kọ sí bí máa kà fún wa o. Wọ́n kọ̀wé ó kún o. Mi mọ̀ pé àwọn Fúlàní náà ti ń lo grammar. Wọ́n ní ethnocentric, ẹ jẹ́ bá wa wá dictionary. Ethnocentric àwọn, wọ́n ní wọ́n fẹ́ parun, wọ́n fẹ́ pa ẹ̀yà àwọn run, wọ́n fẹ́ gba ẹ̀sìn lọ́wọ́ àwọn. Wọ́n ní Rẹ̀mí Tinubu bó ṣe sọ fún ààrẹ president Amẹ́ríkà wípé kó túbọ̀ ju àdó olóró yẹn, ó ní wọ́n fẹ́ pa ẹ̀sìn àwọn run ni. Ó ní wọ́n fẹ́ gba ẹ̀sìn lọ́wọ́ àwọn, wọ́n fẹ́ gba àṣà àwọn, wọ́n fẹ́ gba ìṣe àwọn, wọ́n fẹ́ pa ẹ̀yà àwọn run. Wọ́n ní ìdí nìyẹn tí Rẹ̀mí Tinubu fi sọ fún àwọn Amẹ́ríkà wípé kí wọ́n túbọ̀ wá ju àdó olóró sí àwọn. So wọ́n fẹ́ pa ẹ̀yà yín run, ṣùgbọ́n ẹ̀yin ń pa ẹ̀yà àwọn kan run. So ẹ̀yà yín wo ni wọ́n fẹ́ parun? Oh, àwọn agbésùn tó wà nígbó yẹn, ẹ ti wá, ẹ ti hands up báyìí pé ẹ̀yà yín ni wọ́n. Ẹ ti gbà báyìí pé ẹ̀yin lẹ ni wọ́n. Ṣebí àwọn tí wọ́n ń gbẹnu sọ̀rọ̀ fún wọn, ṣèbí gbogbo wọn, wọ́n ń sọ bí ìgbà tó bá sọ wípé ẹ wọn wà educated ni, wọn ṣe kinní kan ní. So ẹ̀yin lẹ kó wọn síbẹ̀ kan pa ẹ̀yà mìíràn run. Ṣe rí ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo yín, ọ̀rọ̀ ti wá kàn wá báyìí. Ní ìgbà tó jẹ́ pé àwọn tó ń pa wá, àwọn ni wọ́n ti fi ẹ̀sùn ń kan Rẹ̀mí Tinubu báyìí wípé Rẹ̀mí Tinubu tó sọ̀rọ̀ yẹn o, tó ní kí Trump wá ju àdó olóró mìíràn yẹn o, ó ní wọ́n fẹ́ fi pa ẹ̀yà àwọn run ni, wọ́n fẹ́ gba ẹ̀sìn lọ́wọ́ àwọn. Ẹ̀yin dẹ̀ fẹ́ wá kàn ń pa ẹ̀sìn lé wa lórí nílẹ̀ Yorùbá. Ẹ fẹ́ kàn ń pa ṣàríà yín lé wa lórí nílẹ̀ Yorùbá. Yorùbá, jí má sùn.
Yorùbá jí má sùn, ìyapa ti wá dé báyìí láàrin ẹ̀sìn Mùsùlùmí ilẹ̀ Yorùbá àti tòkè Ọya, torí olúkálukú wọn, wọ́n ti là á. Wọ́n ní ṣàkátà pàrà báyìí là ń sí tán, itọ́ tó bá ti yí láàyè ìjò, ó ti di kẹ̀lẹ̀bẹ̀. Ìròyìn míì tún rèé o. Wọ́n ti kọ lẹ́tà o sí ìletò mìíràn ní Kwara o. Wọ́n kọ lẹ́tà wípé very soon àwọn ń bọ̀. Bí wọ́n ṣe gbọ́ lẹ́tà yẹn, àwọn ará ìlú wọn ti sá lọ o, wọ́n ti sá lọ. Òun lẹ́ ń wò yìí, òun ní o. Breaking news, ẹ ti rí breaking news, breaking news: Boko Haram terrorists reportedly issue threatening letter to another Kwara community after Woro massacre. Reporter learned that the letter has caused panic among residents of Dushingogo, with many considering fleeing the community amid fear of an imminent attack. Suspected Boko Haram terrorists linked to àwọn eléyìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbọ́ orúkọ yìí dáadáa. Ṣe wọ́n pé tẹ́lẹ̀ wọ́n ní wọ́n jẹ́ Làkúràwà, àwọn tó jẹ́ Mahmuda ni wọ́n wọlé sí Kwara ní ọdún tó kọjá. Àwọn eléyìí, another new group, new group. Ní November, a ṣe ètò kan wípé ISWAP àti àwọn Boko, wọ́n jọ kọjú ìjà síra wọn lórí omi, tí wọ́n ń claim ọ̀gá. Ìwọ ló kọ́kọ́ dé, àwọn làwọn kọ́kọ́ dé, àwọn ISWAP náà ló kọ́kọ́ dé, àwọn Boko náà làwọn kọ́kọ́ dé. Ṣùgbọ́n báyìí, lẹ́yìn abẹ́ àwọn Boko yẹn, wọ́n ti wà, àwọn ló wà ní Kwara. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Woro ní Kaiama, àwọn ló ṣe. Boko ni wọ́n, kì í ṣe àwọn ISWAP. Boko, àwọn Boko, àwọn ní wọ́n ní suspected Boko. Orúkọ wọn, ẹ wá gbọ́ o: Boko Haram terrorists linked to Jama'atu Ali Suna Lidawati Wali Jihad. Orúkọ wọn nìyẹn, ẹ kì í pe dáadáa: Jama'atu Ali Suna Lidawati Wali Jihad, JAS. Abbreviation wọn ni JAS. Òun ni JAS, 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 capital letter JAS, JAS ni wọ́n ní wọ́n jẹ́ láwọn tó ti kọ lẹ́tà yìí. Have reportedly written a threatening letter to residents of Dushigogo community in Kaiama Local Government Area of Kwara State. Lẹ́tà míì tí wọ́n kọ leléyìí o, lẹ́tà eléyìí tí wọ́n ti ṣẹ̀ṣẹ̀ kọ. Reporter gathered that the letter allegedly delivered to the community warning residents that the insurgent will soon visit the area, a language similar to a previous threat issue to Woro community. Ṣé wọ́n gbégbà tí wọ́n lọ ṣe ìkọlù sí Woro àti Kaiama yẹn, wọ́n ní wọ́n ti kọ́kọ́ kọ lẹ́tà síwájú, ṣùgbọ́n àwọn tó jẹ́ elders, àwọn ìjọba, wọn ò jẹ́ kí lẹ́tà yẹn kó tó àwọn ará agbègbè yẹn létí. Ṣùgbọ́n eléyìí báyìí ní Gúṣíngókò yìí, lẹ́tà yẹn ti dọ́wọ́ wọn. Bí lẹ́tà ṣe dọ́wọ́ wọn, wọ́n ti sá jáde o. Kwara again là ń sọ yìí o. Lẹ́yìn ọjọ́ 9 oṣù kejì 2026, ìjọba ìbílẹ̀ Kaiama, wọ́n tún ti kọ lẹ́tà sí ìletò mìíràn wípé àwọn ń bọ̀. Òun lẹ bá wa ń gbọ́ yẹn o. A language similar to a previous threat issue to Woro community, where more than 170 people were later slaughtered in deadly attack. Reporter learned that the letter has caused panic among residents of Dushingogo, with many considering fleeing the community amid fear and imminent attack. Wọ́n ti kó ìpayà sí ọkàn àwọn ará ìlú, ọkàn wọn ò balẹ̀ bí wọ́n ṣe gbọ́ lẹ́tà yẹn wípé wọ́n ń bọ̀ very soon. Wọ́n ní very soon, ó lè jẹ́ ọ̀la, ó lè jẹ́ òru, kò sí tí wọ́n bá sọ pé àwọn ń bọ̀ báyìí, àwọn ará agbègbè yẹn wọ́n ti sá lọ báyìí. Ṣé ìlú ò wá dàwòrò nítorí Ọlọ́run? A dẹ̀ ti ń pariwo ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. Ẹ dìde, ẹ dìde, adúrú nǹkan yìí dẹ̀ ń ṣẹlẹ̀. Àwọn ará ìlú, ẹ̀rẹ́ ẹnìkan báyìí kó tiẹ̀ dìde, kí wọ́n tiẹ̀ sọ̀rọ̀, kí wọ́n tiẹ̀ sọ, kí wọ́n tiẹ̀ kóra wọn jọ ní méjì méjì wípé we can't continue like this, a lè máa bá a lọ báyìí. Ẹ dẹ̀ dákẹ́ síbẹ̀, ẹ kọ́wọ́ gbéra. Tó bá ní ẹ tó ti ń ṣètò gan, ẹ tó máa wá bú ẹnìyẹn máa bọ̀ nílé. Ikú tó ń pojú bá ẹni, òwe ló ń pa fún ni. Mò ń tẹnu mọ́, ikú tó ń pojú bá ẹni, òwe ló ń pa fún ni. Ẹ jẹ́ ká dìde, ká gbára wa ní kíákíá kó tó pẹ́ jù.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.